Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọmọ Akin TV. Eléyìí tá a tún mú wá fún yín padà yìí, Eniola Ajao ó jáde síta lórí ẹ̀rọ ayélujára, social media, tó bẹ̀rẹ̀ sí ní sunkún o. Ó ké, ó bẹ àwọn ọmọ Nàìjíríà pé kán jọ̀ọ́ o, òun gbèsè ló ń kankùn yìí o. Òun ti ná ₦250 million lórí project Ajakaju yìí tó máa jáde lẹ́ni, wípé kán jọ̀ọ́, kán bá òun lọ wò ó ní Cinema, kán má jẹ́ káyé òun bàjẹ́, wípé kán jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú òun o, ẹ bá òun lọ sí Cinema lọ wo eré Ajakaju Beast of Two Worlds tó máa jáde lẹ́nu. Ẹ gbọ́ ná, ẹ̀yin èèyàn, kí lẹ rí sí nǹkan tó sọ yìí? Èyí tẹ́ bá rí síbẹ̀, ẹ já lọ sí comment section lọ sọ. Èyí tẹ́ bá dẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ó yẹ ẹ bá mi tẹ subscribe button, kẹ́ tẹ notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyẹn, á máa notify yín tá a bá ti mú àwọn good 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 update, àwọn ìròyìn wá fún yín.
Everybody that came out that day for the premiere can testify that we've made a good film. I made this film like a long time ago, but I didn't bring it up because I've not put it the way I wanted it to look like. And now we've done everything possible to put this film out there. To put this film out there just for people to see it in the name of God. Is I'm begging you guys. I spent close to over, like as I told, over 250 million just to make this film, and it's a lot of money somebody can use to open a big store. This is a store that I've opened. It's a film that is so dear to my heart that single-handedly I made this film without the help of anybody. So it's if I'm crying, I know why I'm crying, and it just, I'm so sad that I'm hearing this and that, and I'm just here to plead with Nigerians, please, in the name of God. Support me, tell everybody to go out for me. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n jẹ gbèsè. I don't have anything. I'm just, the little I had is what I put on this project. Please support me in the name of God. Support me. I don't come out to chase clout. I don't do stunts. I don't. It's just because of this film. I'm like, okay, how do I sell this film? I what I was see. What can I do? But I'm so that's a